Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ olùfẹ́ ta lọ́n káàkiri àgbáyé pátá. Gbogbo tẹ̀fí wo ní fọ́, èyí tẹ̀fí wo ní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Fọ́nrán kan la ti rí láti ìlú Ìlọrin. Àwọn ìgbìmọ̀ kan ti mú kóra wọn jọ nílùú Ìlọrin tó yẹ pé bóyá Ìlọrin ni wọ́n ń dáàbò bò ní o, bóyá Islam ni o, àwọn ò mọ̀. Nǹkan pé Ìlọrin lẹ̀ ń dáàbò bò lọ́wọ́ pé Ìlọrin kì í sí ìlú ẹlẹ́bọ, ìlú ẹlẹ́bọ Ìlọrin o, ìlú olóòṣà sí ni. Àṣírí àwọn ọmọ tí Gbádébọ̀ kó jáde níjọ́sí, wọ́n sọ bí tẹ́ bọ́ wà wà ńlọrin. Wọ́n wá lọ bá bàbá kan lé, ẹ wo fọ́nrán tó lọ bá bàbá yìí sí lé kí n tó wá fèsì sí.
Àti wá wà lọ́dọ̀ bàbá yìí nísìnyí. Àwọn la wà lọ́dọ̀ wọn yìí, a sì rí tí ń jọmọ́ Ògún.
Àrógùn wọn.
Asára àwọn ewé tí wọ́n fi ń sin nǹkan.
Àríwé Ewé àtàwọn
Ewé wo leléyìí? Ẹgbẹ́ sí ewé Gúre kankan.
Ewé àtò. Ewé àtò.
Tọ́ asáàrí ló dàbí ká àwọn náà máa ń yíwọ́ padà náà ni.
Èyí tí mo fẹ́ sọ ni pé ẹni tó jẹ́ bàbá lọ́jà gbogbo ọjà tuntun, àwọn ni wọ́n wà ní ibí báyìí. So àwọn esco, gbogbo àwọn afáwa tẹ́ rí, àwọn afáwa náà ni, àwọn afáwa náà ni esco ọjà tuntun ni wọ́n, àtàwọn afáwa bọ́dà wa tí wọ́n wà mẹ́rin.
Gbogbo àwọn tí wọ́n ń wí yìí, Ìlọrin gbogbo wọn.
Àwọn esco wọ́n pè mí sáàrin wọn ní o, so láfi wọn ń bọ̀ wá bí. So alákọ̀ọ́kọ́ ni pé wọ́n lẹ dìfẹ́ẹ̀mù ọjà tuntun. Ibi tí kìíní yìí wà yẹ kí ṣe ọjà tuntun. Ọ̀dọ̀ bàbá tẹ̀ ń sọ yìí gẹ̀ẹ́sì, wọ́n ní kì í ṣe ọjà tuntun ní bíbáyìí. Wọ́n ní ibi tí géètì ọjà tuntun ti bẹ̀rẹ̀, wọ́n fi hàn wá àti ibi tí ó parí sí. Tọ̀ ọ̀fọ̀ àtànímọ̀lá wa àtàwọn ọ̀rọ̀ ọjà tuntun ẹ̀ mọ̀ yanjú ara yín. So eléyìí náà a tún fi ń pàkíyèsí gbogbo ata jẹ́ ọmọ Ìlọrin náà. Wọ́n tó ọba tí máa sòòsà mọ́ sòòsà, wọ́n tó ọba tí máa sòòsà mọ́ sòòsà, ọba lọ́wọ́ àwọn babaláwa bá wa.
Wọ́n tó bá ń ṣe yọwọ́ kó ń bẹ́ẹ̀.
Wọ́n tó bá sì ń ṣe yọwọ́ kò ń bẹ́ẹ̀, yọwọ́ kò ń bẹ́ẹ̀.
Kúrà nígbà nílùú yìí. Kẹ́nìkan ó máa ṣerú ẹ̀.
So níwọ̀nba tí a fẹ́ sọ nìyẹn. So a ṣe fídíò yẹn dé ìta tí àfa àtànímọ̀lá àti àfẹ́jìgbò àtàwọn yòókù tí wọ́n láwọn ọmọ bí tí wọ́n fi tírèsì rẹ̀ pé ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Tí ìbá tún wá ṣe bẹ́ẹ̀, mo tún fàáfàá l'opportunity kó tún jáde kó ní kí n tún ṣe ibi. Ṣùgbọ́n lẹ́yìn eléyìí, kọ́ mọ́ sọ pé kì í ṣe bímọ, kó mú kámẹ́rà rẹ̀ kó fi hàn gbogbo ayé ibi tí òòṣà ń wà.
Pẹ̀lú ẹni tó ní òòṣà náà.
Àtojúbọ àtẹni tó lóòṣà náà.
Àtẹni tó ní òòṣà náà.
Wọ́n dákun torí Ọlọ́run kí wọ́n má ba Ìsìláàmù ló kọjẹ́.
Ọ̀hún ẹni kó má bàa lù yín ló kọjá Islam nìkan kọ́.
Ẹ má nìkan má bà ló kọjá sá, ẹ má bínú sá. Kí wọ́n bá Ìsìláàmù ló kọjẹ́ torí pé Ìlọrin ò ní nǹkan kan àfi Ìsìláàmù. So téèyàn bá ti ba Ìsìláàmù ìlú yìí jẹ́, ó bà lọ́rin ló kọjá náà nù. So àwa o, èmi ń tèmi bí mo ṣe ń sọ yìí o, ìyìn láwọn tí ò ló ṣàánú lé ìdélú yàrá ẹnì kankan. Ọlọ́run ò sì rán mi lẹ́yìn.
Àní tọpinpin wọn.
Àmọ́ níta gbangba.
Àmọ́ níta kó máa ní wọ́n
Fọ́nrán lẹ́rí wọn. Àwọn aláwọ̀kọ́ náà màá kọ́kọ́ bẹ ìjọba kí wọ́n jẹ́ kó kálukú mọ ẹ̀tọ́ tó kálukú lábẹ́ òfin. Kálí kókò mọ́ lọ mọ́ lọ́nu kọ́mpáàdì ẹnìkan wípé òun wá nǹkan tí ò sọnù, òun wò òòṣà kan tí ò sọnù. Òòṣà tó bá wùyàn kéèyàn nínú kọ́mpáàdì ẹ̀ ní gbogbo ìgbà téèyàn bá ti sanwó lẹ̀, téèyàn ti kọ́lé síbẹ̀, tí ó ti jẹ́ kọ́mpáàdì mi, mi rò pé kẹ́nìkan wá bá mi kọ́ pé ẹ já mo rò bóyá olóòṣà àbó olóòṣà. Wọ́n ní bàbá òun ó gba ọkọ̀ Ìlọrin jẹ́, ó bà Ìlọrin jẹ́, ó ní wọ́n sọ pé òòṣà wà ńlọrin. Bí àlọ́rin wá láwọn protect ni o, wọ́n láwọn protect Islam. Ṣé Ìlọrin sójẹ́lẹ̀ Islam ni? Gbogbo òòṣà tó wà ńlọrin ẹ mọ ibi tó wà. Ẹ̀yin wá jẹ́ káwọn mọ̀ pé ẹni tó wá fẹ́ sòṣà ńlọrin kó gbé inú kọ̀rọ̀ yàrá. Níjó lẹ́yìn kínní wọ̀nyí gan kúrò lẹ́lẹ́ kúrò dáadáa yín dé. Tí o bá gbọ́ tán lọrin, ṣé Ládẹrin tó jẹ́ bàbá bàbá àwọn Àfọ̀njá sóun ló ní Islam ni àbáfọ̀njá fún rẹ̀ ló kírun? Tó tá bẹ́ẹ̀ sọ tá sọ̀tọ̀ pé wọ́n tọ̀ lọ ni àwọn tá a mọ̀ sọ̀tàn lọ́ba náà nù, tá a mọ̀ sọ̀tàn Ládẹrin. Ṣé kéwù ni Ládọrin ké ni àbí Kùránì Ládẹrin ká? Ẹ̀yin ni ẹ lọ, ẹ̀yin tẹ́ ń bá dandan dandan kì í, ẹ̀yin ni ẹ lọ dáhùn àbá tó bí yín mọ̀. Tó bá fi lè sọ pé ọmọ Ìlọrin ni ọ́, ẹ wá ṣẹlẹ́bọ, ọmọ àlè ni ọ́. Ọmọ Ìlọrin tó yẹ pé òun ṣẹlẹ́bọ, ọmọ àlè ni. Torí ó bí ìgbà tí èèyàn bá fọwọ́ sí júwe àbá rẹ̀ ni, ní táwọn àbá rẹ̀ ṣe tí wọ́n ebi táwọn tí wọ́n bí bàbá rẹ̀ ló pa ti, tàbí ká sọ pé ọmọ àlè ni bàbá rẹ̀ tó jẹ́ Fúlàní tí wọ́n ṣẹlẹ́bọ ló fẹ́ mọ̀ gbìjà. Ṣùgbọ́n òní sọ wá pé ó fẹ́ mọ̀ gbìjà lọ ni, ó fẹ́ mọ̀ takẹ́bọ. Nǹkan méjèèjì, nǹkan méjì tó jìnnà síra wọn ni. Nínú kó gbìjà lọrin pẹ̀lú ẹbọ, kó.
Kó gbìjẹ́ ẹbọ torí Ìlọrin ló lẹ́bọ. Àfi tẹ́ bá lọ, tẹ́ bá tó change ó kọ òun kúrò ní Ìlọrin lókù, torí Ìlọrin ó kọ Yorùbá ni. Àwọn Ládẹrin tó sì tẹ̀ lọ ni Yorùbá ni wọ́n, ẹlẹ́bọ ni wọ́n. Wọ́n ń bògùn, wọ́n ń bọ̀sùn, wọ́n ń bọ Ṣàngó, wọ́n ń bọ Fá. Ẹ̀yin àwọn ṣàṣẹ àwọn tó ń tó àwọn àfáà tí ń rìn kiri náà, àwọn náà tó wọ́n rìn sí o. Torí gbà tí a sọ pé ẹ kò sẹ́bọ ńlọrin, kò sóògùn, tẹ̀sí jẹ́jà tuntun tẹ̀ ẹ dọ́jà ba, àwọn wọ́n lórí eku, wọ́n torí igún, wọ́n torí ẹyẹ, wọ́n tó kò sí ìtẹ́ wá dọ́jà àwọn lọ́rin tẹ́rì lọ́jà lẹ́kùn lọ́jà wọn. Gbogbo kinní tí wọ́n tà lọ́jà lẹ́kùn lọ́jà yín, kí wọ́n fi ń bọ, kí náà fi ń pèsè. Táyìn bá fẹ́ kẹ́bọ kúrò ńlọrin, tẹ́fẹ́ ní kò sẹ́bọ̀ ńlọrin, ìtẹ́sẹ̀ ni ẹ ọ̀kọ́ lọ sí ọjà lẹ́kùn lọ́jà tó wà ńlọrin. Ẹ gbogbo àwọn ìyàwó àwọn àfa yín tí ń torí igun torí àkàlà, ẹ lé ogun ọ̀dànù. Tí a ti wá lé ogun ọ̀dànù tán, gbogbo àwọn ibi tí a ti máa ń dé ńlọrin, tá a ti máa ń bẹ́ bọ irú ibi tá a dé jọ́ sí, tá a rẹ̀ bọ́ ńlẹ̀, gbogbo àwọn àfa tí ń gbẹ́bọ wọn, ẹ lọ pa wọn. Torí bẹ́ẹ̀ bá dé àfa kò sẹ́, bẹ́ẹ̀ bá dé lọrin, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ ni. Ẹ sì mọ̀ bẹ́bọ lórí ìta. Àfa nígbà ayé babaláwo, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ, kò sẹ́bọ, ẹbọ náà fi tẹ̀ lọ́rin. Ìlọrin sì ní bẹ́ẹ̀ bá fẹ́ yọbọ kó lọrin, ẹ fẹ́ pa lọrin rẹ ni. Àwọn Olódùmarè sì nígbà kí ìlú Ìlọrin ó parẹ́. Ìwọ tó ayé kó fẹ́ pa náà adébọ̀ náà Ìlọrin, ìwọ ló parẹ́. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ìlú Ìlọrin ò ní parẹ́. Torí ìlú kìlúkìlú tí tó wà nílẹ̀ Yorùbá yìí, táyì ní tẹ́wọ́ báwo ìlú bẹ́ẹ̀ wọ́n fi parẹ́ ni. Ṣùgbọ́n Olódùmarè ọlá àwọn bàbá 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 wọn nílọrin, bàbá bàbá wa tó tẹ̀ lọrin, ọlá wọn, ọlá àkókò wọn ò parẹ́, ìlú Ìlọrin ò ní parẹ́, ẹbọ ò ní parẹ́ Ìlọrin. Ẹ̀yin ara yín náà lẹ́ ń ṣe ara yín nìkan. Tẹ́ yá mọ àwọn arákùnrin kan náà tí wọ́n ń pè ní Gbádébọ̀ Alárànmọ́ pé tí wọ́n paná ojú kan fìkan nínú báyìí, tí wọ́n ṣe báyìí, tí wọ́n tàn báyìí. Ẹ rí i kó ṣe fọ́nrán kan tí wọ́n sọ wípé ó pa àwọn èèyàn jáde lójú agbo, ó pa àwọn èèyàn jáde lójú agbo. Ẹ wo fídíò náà.
Ok, Muhammad bin Abdul Wahab yẹn wá láyà abẹ́ ẹ̀kọ́ ni.
Ojú tẹ̀sán lọ.
Sọ láyà bí ọ̀láyà?
Náà mo láyà.
Ṣé ọ̀nà láyà?
Náà.
Ìlú wo ló ti wá?
Ìlọrin.
Sọ láyà nílọrin?
Náà.
Ní Gèrè Alimi.
Náà.
Wọ́n ti dákọ̀ díẹ̀ o, díẹ̀ wọn à ń tún bọ̀ o. Wọ́n ti dákọ̀ díẹ̀ nínú tó wà ńlọrin sá.
Náà.
Dárúkọ sà mẹ́ta tó ń bọ̀ ńlọrin.
Wọ́n máa ń ṣe orò. Ọdún jẹ́sù àmọ́ tí wọ́n.
Ọdún kò kàn. Náà ntọ́ ọmọ ni ẹ tó kíráàkì ẹ ó kò kàn. Ta ló wá láti Ìlọrin tó tún fi kan kún? Wọ́n máa bọ̀ ń tiẹ̀ darí. Náà àfáà yìí mọ̀ pé, àfáà yìí mọ̀ pé.
Wọ́n bọ sàárè.
Wọ́n máa bọ́ sàárè, wọn náà dùn bá wọn. Ìwọ fi mẹ́ta kún bàbá tó fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ìwọ ẹlẹ́wù dúdú yẹn, ẹ fi mẹ́ta kún. Inú tí wọ́n máa ń ṣe ńlọrin tó takò ẹ̀sìn, tẹ́ ẹ máa ṣàlàyé fún wa.
Ó ní pé àwọn tó já obìnrin.
Gbogbo àwọn ṣàkóso tí wọ́n máa ń ṣàǹkọ́ ẹ̀ mà, ẹ̀yin ò gbé lọrin.
Àgbélẹ̀. Wọ́n máa ń gbé mi lọ́dọ̀ àfà. Láti tó bá ń ṣàdúrà.
Lọ́ba àwọn tutọ́ sí i.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn rẹ̀.
Wọ́n sì máa ń wọ́n máa ń àwọn èèyàn wọ́n a ní.
Ẹ má parọ́ máa wá o.
Bẹ́ẹ̀ni.
Ẹ má parọ́ máa wá o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo lọrin gbọ́ yín báyìí o.
Bẹ́ẹ̀ni.
Náà.
A ní tóbi, a ní òkè kẹta pé òkè sóbì.
Wọ́n máa lọ bọ́.
Àwọn ọmọ ọbẹ̀ bẹ́ẹ̀ni.
Ókè, wọ́n máa kí i.
Rárá.
Pé sóbì mọ̀ ń kọjá lọ o.
Rárá, wọn máa lọ lè bọ́ ni o.
Ókè, ẹ fi kan kún
Ìkẹta.
un. Ẹ má parọ́ máa wá o.
Bẹ́ẹ̀ni. Òun ni pé àwọn èèyàn wọ́n máa ń dúpá jísẹ̀ fún àwọn tó jẹ́ àwọn àfà. Wọ́n Jísẹ̀ fún wọn ni pé wọ́n gbé àṣẹ àfà lórí.
Lọ́nà wo? Bàbá ṣe lè wo àfà ló lè ṣe mí.
Bẹ́ẹ̀ni. Ọ̀gá náà ló wá papọ̀.
Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ báyìí. Ẹ fún wọn lẹ́bùn márùn márùn.
Ló ti pa àwọn ìjáde lójú agbo pé kóńkálùkù á mọ̀ sọ ẹbọ tó wà nílùú wọn. Làwọn èèyàn wá ń jáde, wọn sọ pé wọ́n ń bọ òkè ńlọrin, wọ́n ń bọ sàárè ńlọrin, wọ́n ń bọ gbá ńlọrin, wọ́n ń bọ àwọn ńlọrin. Nígbà tó lọ́wọ́ mú wọn, wọ́n padà gbé Sàràfà lọ sí kóòtù ńlọrin o, wọ́n gbé lọ kóòtù.
Nígbà wọn gbé dá kóòtù, ẹ wá wo mùsùlùmí igun kìíní àti mùsùlùmí igun kejì, wọ́n wá protest, wọ́n wá bára wọn jà. Ní tí wọ́n fẹ́ sọlẹ̀ Yorùbá dínú, wọ́n fẹ́ ká mọ̀ bára wa jà. Ní tí wọ́n fẹ́ sọlẹ̀ Yorùbá dínú, wọ́n fẹ́ kó jẹ́ pé a mọ̀ bára wa jà. Mùsùlùmí tí a wo fídíò náà, mùsùlùmí wá dúró báyìí, mùsùlùmí kan dúró báyìí, àwọn sọ̀pọ̀tà Sàràfà, mùsùlùmí kan dúró báyìí, àwọn sọ̀pọ̀tà àwọn ògo ọlọ́gí, wọ́n wá gbéra wọn lọ kóòtù. Ẹ jọ̀ọ́, ẹni kí wọ́n rò kóòtù, wọ́n sọ wípé parọ́ mọ́ lọ ni, wípé wọ́n ṣẹbọ́n lọ ni. Adájọ́ wọn wá gbẹ́jọ́ kalẹ̀. Adájọ́ wá sọ fún wọn pé títí on 18 of August àbí on 14 of August, adájọ́ pé ọjọ́ yẹn pé ẹjọ́ dandan dandan ni, wípé kí wọ́n lọ reconcile láàrin ara wọn, kí wọ́n lọ jókòó àlàáfíà, wípé ẹjọ́ yẹn pé kì í ṣẹjọ́ tí tó bọ́ pọlọ mu. Mo wá fẹ́ kẹ́ ẹ wo àbòsí tó wà láàrin ara wọn ni mo ti mú fídíò yẹn wá pé nígbà tí wọ́n gbọ́ ọmọ ìyá ara wọn lọ sí kóòtù, adájọ́ rí ó rí pẹ́jọ́ ò lẹ́sẹ̀ ńlẹ̀. Èyí ń sọ pé wọ́n ṣẹbọ́n lọ ni, wọ́n ní wọ́n ṣẹbọ́n lọ ni. Adájọ́ wá jókòó pé dáadáa dálí tẹ̀ ń sọ yìí, ẹ lọ reconcile láàrin ara yín August 18, ẹ mú pé ẹ ti reconcile, ẹ kàn wá fún wa kóòtù pé ẹ ti parí ọ̀rọ̀ o, ẹ bára yín jà mọ́. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé case tiwa níjọ́ tí Olúwo Tèdè tí wọ́n sọ pé ẹ ta ló ń play video online, pé wọ́n ní wọ́n ṣẹbọ́n lọ ni, wọ́n ṣe gbá kan lọ ni. Àtẹ̀mí o àtolúwo Tèdè wọ́n mọ̀ tìwà mọ́lẹ̀ ni. Adájọ́ mọ̀ sọ́njọ́ náà pé ọ̀rọ̀ pé wọ́n ṣẹbọ́n lọ ni ẹ mọ́ lọlé ká ẹ lọ reconcile. Adájọ́ mọ̀ sọ bẹ́ẹ̀, wọ́n tì mí mọ́lé, wọ́n ti Olúwo Tèdè mọ́lé lórí pé ọmọ kan interview wọn pé ẹ wọ́n ní ṣẹbọ́n wà ń lọ ni, tó Olúwo Tèdè sọ pé àwọn kéwú lé lọ ni, lágbàlá àwọn kan lọ ni làwọn ti kéwú, bàbá wọn sì lè gún bẹ́ẹ̀, wọ́n ló sà ń bẹ̀. Ẹ wá wá ti gbà tí case èmi àti Olúwo Tèdè ti lọ dọ̀la ní ìsìn báyìí, wọ́n yìí tún sọ wípé wọ́n lẹ́bọ̀n lọ ni, táwọn sì tún mú wá pé wọ́n ṣẹbọ́n lọ ni. Sẹ́ni pé ilé tí yẹn bá fi tọ́ mọ ìrì ní òwò bẹ́ẹ̀ sì máa ń gbójú ìjà kọra yín nu, bẹ́ẹ̀ máa ń gbójú ìjà kọra yín nu, torí pé òtítọ́ ò ṣeé fọwọ́ bò mọ́lẹ̀, irọ́ nìkan ní lè fọwọ́ bò mọ́lẹ̀. Ìdájọ́ kẹ́ máa fọwọ́ bò ìtọ́ mọ́lẹ̀, òtítọ́ ò sá lékè dandan ni. Àfi tó bá jẹ́ pé ẹbọ kọ́ ni wọ́n fi tẹ̀lú yẹn lóko, bùtá kẹ́ ẹbọ náà fi tẹ̀lú yẹn, wàhálà sẹ́yìn bara yín fà ó pọ̀. Mo kàn ní kí n mélèé wá ṣé sì gbọ́ àwọn èèyàn ni, torí pé tó bá mú aṣọ ara rẹ̀ tó mẹ́tí aṣọ ara rẹ̀ tó gbọ̀n tó tẹ̀ mọ́lẹ̀ tó gbọ̀n ya, kálá sọ mí mọ́ ṣàfihàn. Ṣùgbọ́n èyí tó dùn mí jù nínú àbòsí tán ṣe fáwa ni pé àwa náà ti gbérú ẹjọ́ bẹ́ẹ̀ lọ rí, tí wọ́n sì ti Olúwo Tèdè mọ́lé, tí wọ́n sì tì mí mọ́lé. Wọn ò ní káwọ̀ ó lọ adájọ́ sọ pé yá ẹjọ́ yìí ò ní túmọ̀, ẹjọ́ kò sóòsà kò sí yẹn kan, ká lọ sẹ́tù ẹ̀. Àbòsí tí wọ́n ti fáwa nù tó tá a jó ń ṣẹ̀ṣẹ̀. Ogun náà sì ni wọn ò rí bá jà tán tó fi dòní, tó bá di pé wọ́n tira wọn mọ́lé, ẹ̀yin tẹ́sí tira yín mọ́lé sí pọ̀. Kódà ẹ fúnra yín lóògùn jẹjẹrẹ ẹ ṣáàjà wà jókòó ká mọ̀ wòran. Ojú òní tí ó gbọ́ yẹn olùfẹ́ ta Ọlọ́run, àdúgbò yẹn ọmọ ọkọ Yorùbá àtẹ̀yìn ọmọ ọkọ tẹ́ ẹ wà ń lọrin, tẹ́yìn jẹlẹ́bọ tẹ́ ẹ gbà pé ẹbọ la fi tẹ̀ lọ́rin, tẹ́ ẹ sì ń ṣẹbọ yín lọrin, tẹ́ gbọ́n òsì bí àwọn dìrìn tí kóra wọn kì í wọn ò bí wọn dákun wá bá yín. Ojú òní tí ẹ̀yin náà, gbogbo ẹ̀yin ọmọ ọkọ ojú òní tí yín láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ fámọ́sẹ̀ làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀yè bọ́ ṣiṣẹ́.